Aláròye máa wí o.
Èyí ni bọ́wọ́ ṣe tẹ ọ̀gá àwọn afẹ̀míṣòfò méje ní pápákọ̀ òfurufú ilé wa lásìkò tí wọ́n ń bọ̀ láti Mecca. Àwọn afẹ̀míṣòfò ẹgbẹ́ ogun Boko Haram àti ISWAP méje lọ́wọ́ ti tẹ̀ ní pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Katsina lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2026 yìí. Àwọn ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ aṣẹ̀rùbàlù yìí lọ́wọ́ tẹ̀ bí wọ́n ṣe ń sọ̀kalẹ̀ láti inú bàálùú tó gbé wọn láti Saudi Arabia, níbi tí wọ́n ti lọ́ọ́ kópa nínú ètò Hajj tọdún yìí. Mínísítà fọ́rọ̀ abẹ́lé Olúbùnmi Túnjí-Òjó ló fìdí eléyìí múlẹ̀ lásìkò tó ń bá wọn sọ̀rọ̀ lórí àbá nọ́ńbà ìdánimọ̀ tuntun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ buwọ́ lù nílé ìjọba tó wà làbújá lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó lọ yìí. Túnjí-Òjó júwe ìgbésẹ̀ ìbuwọ́lù tí Ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀hún bí ìbẹ̀rẹ̀ ohun rere fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Ó ní kò sí àní-àní pé ìgbésẹ̀ tuntun náà yóò mú kí ètò ààbò abẹ́lé Nàìjíríà ó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí i, bẹ́ẹ̀ ló tún gbọ́dọ̀ fún àwọn ènìyàn láǹfààní láti lẹ́tọ̀ọ́ sí nǹkan amáyédẹrùn tíjọba àpapọ̀ ń ṣètò rẹ̀ fáwọn ará ìlú. Ó ní àwọn nǹkan tíjọba Tinubu bá lẹ́ka tí wọ́n ti ń ṣètò nọ́ńbà ìdánimọ̀ yìí lásìkò tó di ààrẹ kò bójúmu tó, léyìí tó wà lára ohun tó ń ṣàkóbá fún ọ̀rọ̀ ètò ààbò lọ́wọ́lọ́wọ́. Ọmọ ilé-ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ọ̀hún ní àbá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù yìí wà lára àwọn ohun tó ń ṣokùnfà ìṣòro ńlá táwọn èèyàn ń dojúkọ nígbàkúùgbà tí wọ́n bá fẹ́ gbé ìwé ìrìnnà tàbí láńsẹ̀sì nígbà kan, pẹ̀lú bí kò ṣe sí ìsopọ̀ kankan láàárín àwọn iléeṣẹ́ tó ń ṣètò ọ̀hún pẹ̀lú ibi tí wọ́n ti ń forúkọ sílẹ̀. Ní báyìí o, ó ní kò ní ṣeé ṣe fún ẹnikẹ́ni láti rí ìwé ìrìnnà orílẹ̀-èdè yìí gbà mọ́ láì kọ́kọ́ forúkọ sílẹ̀ pẹ̀lú àwọn tó ń fúnni ní nọ́ńbà ìdánimọ̀. Túnjí Òjó ní ìgbésẹ̀ yìí tún ran àmójútó àwọn ààlà orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, èyí tí yóò jẹ́ kí ètò ààbò túbọ̀ lágbára sí i. Ó ní àwọn àìṣedéédé tó wà lẹ́ka ìforúkọsílẹ̀ kí Tinubu tó gbàjọba ló ń fáwọn afẹ̀míṣòfò láǹfààní láti lọ sí Mecca bó ṣe wù wọ́n tẹ́lẹ̀. Àwọn àtúnṣe tó wáyé lẹ́ka ìforúkọsílẹ̀ yìí ló mú kó rọrùn láti rí àwọn afẹ̀míṣòfò ọmọ ẹgbẹ́ Boko Haram àti ISWAP méje yìí mú ní pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Katsina nígbà tí wọ́n ń bọ̀ láti ìlú Mecca, tí wọ́n sì ti wà níkàáwọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.